You are a prophet to prophet mother, abi mother prophet to prophetess or Olori Silekunola Naomi Ogunwusi, Queen of Ooni of Ile-Ife. This woman, Funke Adejumo, is a mother, role model. Now, Funke Adejumo, since Olori Naomi married Kabiyesi, Kabiyesi's life has not appreciated. Oh. Does that make Olori Naomi a witch? No, I'm just asking. I mean, that automatically makes Olori Naomi a witch because her husband, the king, life has not appreciated since he married her. So technically, she is a witch. Or, remember Naomi's mother, 5 and 6 ni. Naomi mother, I mean husband. I'm talking about Naomi's mother now and her father. Her father's life is drinking ogogoro kiri in Akure. Does that not make Naomi's mother a witch to her father? Because her father's life did not appreciate you since he married Iya Naomi. Since Naomi's father's life did not appreciate since he married Naomi's mother, that automatically makes Naomi's mother a witch. And since the Ooni's life has not appreciated since this woman, Mother Jesus, Naomi, married him, that makes Naomi is a witch. Yo. That is what Funke Adejumo ló sọ. This is not me saying, this is not Arewa saying it. Yo. It is Funke Adejumo that said it, yo, not Arewa. O. Ẹ má kó gbó sí mi lápò o. Èmi kọ́ ni mo sọ o. I didn't say it o. It is said by Funke Adejumo. Said, Pastor or Prophet Funke Adejumo said, since Olori Naomi has married Kabiyesi, and Kabiyesi's life has not appreciated, that Olori Naomi is a witch. She also said, since Naomi mother married Naomi's father, and Naomi's father's life has not appreciated since he married her, that Naomi's mother, she's also a witch. Funke Adejumo, a fundraising, Sakamanje, olè ńlá, ọ̀gbágbá burúkú burúkú, said it. That is what Funke Adejumo said. So the Olori is a witch, and the Olori's mother is also a witch. Funke Adejumo said it. That is what she said. Now, what is the profile of this Funke Adejumo? Because she said, don't be a braggery woman. She said a lot of things. Let me play that small.
Bad and evil husbands that abuse. That's why as a woman, you cannot afford to be a non-entity. Looking at your husband before you buy bra. These are the things that remove dignity from a woman. The man helped you to bury your grandmother's father's son. He helped you to do wedding for your cousin's father's friend's brother. Everything. One day he's going to be tired.
Now, since that is the case, ongoing case among Ooni of Ife and this Mother Jesus Olori, Naomi, listen to what Adejumo said there again. She said everything new. It's not me that said it. I played it for you to hear. She said, you should have something you are doing. Since our Olori does not have any nine to five job at the moment, since all the family of the Olori packed to the palace because they have accommodation problem, does that not make Naomi this all these things that Prophet Funke Adejumo said? She just throwing shade to Olori Naomi. That is what she's saying. You heard it from your ear. Èmi kọ́ mo sọ o. This is what this woman said. She's saying it indirectly to the king. So Mother Jesus Naomi, Olori Naomi. Because Olori Naomi actually wait for her husband to do everything. She does not have any job that she does. She does not. I don't think she have, if she have a job, she'll be sewing a cloth for 300K, 500K. She has no job that she's doing at all, at all. And her mother too as well. Because it was so easy for them to abandon everything and move to her husband's house with her. So that makes her, everything that this woman described, she described Mother Jesus Olori Naomi.
So mo ní kí n mú yẹn wá ni pé Mr. I mean Mrs. Funke Adejumo, fundraising pastor, pẹ̀lẹ́ o. Thank you for the information that you dropped for us. We all understood it now. Thank you for the throwing shade to the Olori. Olori will hear you. No problem. Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you are fine. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa mix papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again today. My name is Ara once again, and I welcome you to Social Media Court with Are. Thank you guys for joining me once again today. Thank you for the love. Thank you for the support. Thank you for all the wonderful things I've been getting. All the feedbacks, and I really, really appreciate every single one of you. Thank you once again for being member of this small family of SMC. Mo dúpẹ́ gan-an ni o. Don't forget to follow our two others channel, History with Arewa, which I'm going to drop the link below, and also Intimacy with Arewa, where we have this ongoing section about all this old, old scandal that is very, very strong. That's where the gist is dropping. So follow those channel. For any advert, support, donation, or for anything out of the ordinary, don't hesitate to contact me. My number is going to be down below in the description box, and I'm also going to pin it in the comment section area. Thank you guys so, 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 so much. Thank you. Honestly, I'm grateful. Thank you once again. So let's move on. Now we have a lot to talk about today. So congratulations to DJ Smith. She posted that Canada has granted her asylum, with the hope of all people. She witnessed the Lekki shootings and the rest of it. So she said they've been after her life, this, that, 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 blah, blah, blah. At the end of the day, she's in Canada. She seeked asylum. People say it was an Igbo person that helped her out of the country. So she has been granted asylum in Canada. Congratulations to her. Mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ yẹn nù. It is while you most I hope you all know that this protest or no protest of a thing, it is not everybody that tries to on the front line. It is not all of them that are actually doing it freely. Some are doing it with another agenda. Some are cashing out on it. Some are using it to chase something else. But at the end of the day, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's move on. Now, let's talk about Auto Bola. So I saw this news. Let me play a little bit of it.
Káàkiri bí ajá kó bà ní ayé ọkọ kó fẹ́ yé kéwà sílẹ̀, kó fẹ́ yé Wàsíù sílẹ̀ o. Àwọn àmẹ́tì burúkú ohun tó ti fi ṣe o, kó fẹ́ ayé rẹ̀ sílẹ̀ lákèrè láti òní lọ, kí ọkọ ẹ kó máa bímọ kiri, kó má sì ní plan fún ọ láti òní lọ.
Dára ló ń ṣépè fún báyìí o.
Kí ọkọ ẹ kó lù ẹ́ bí aṣọ tó pa.
This is Bola saying that she's praying to, I mean, for Dara, a famous lady, a speaker like her on Facebook. She's one of the Oduduwa agitators on Facebook. That is the Dara. This is Auto Bola praying.
Látòní lọ, kó má jẹ́ nǹkan mọ́ ní ojú ọkọ tó fẹ́ o nítorí.
Because the lady made a show, did her own normal Oduduwa agitation, so normal things. She had nothing to do with Bola, because the woman mentioned something about Wasiu Ayinde that she likes Wasiu Ayinde, Wasiu Ayinde ẹ máa bímọ di 90 years, so just normal, just her doing her thing, just talking the way we talk about Tinubu or talk about Buhari or things like that. Bola came out and started doing all this show of shame.
Tó wà lórí Wàsíù Àyìndé, ó like ẹ̀ gan, ó dẹ̀ sweet yẹ. Bẹ́ẹ̀ ni ó sì ń sọ pé bó ṣe ń ṣe yẹn bàbá o, ó dẹ̀ ń pè é mo gbà ànájì náà jọ ti burúkú sí ànájì burúkú kó bàlẹ́ ayé ẹ̀. Ọkọ ẹ bó bá ṣe ń bá ẹ̀gbọ́n sùn ní kó máa bá àbúrò sùn, bó bá ṣe ń bá ẹ̀sùn ní kó máa bá ọmọọṣẹ́ ẹ̀ sùn, bó bá ṣe ń bá àwọn ọ̀rẹ́ ẹ̀ sùn ní kó máa bá gbogbo àwọn ará ilé yín sùn. Tó bá jẹ́ pé màmá ẹ̀gbọ́n ṣì wà láyé, kọ́kọ́ ẹ bẹ́ẹ̀ sì ń bà sùn o. Àníṣe látòní lọ, ànájì ajá, ànájì játijàti, ànájì rádaràda, ó yá fi ayé Wàsíù Àyìndé sílẹ̀, nítorí pé Dára ó ti appreciate ẹ̀ ní gbogbo ìgbà. Gbogbo tí Wàsíù bá ti ṣe tí ò dára, á máa sọ pé òǹkọ ló dáa o. Lùtù kó wá kọlu ayé ọmọ ẹ̀. Àníṣe mo gbàdúrà fún tọkọtọkọ látòní lọ, á dẹ̀ máa gbà títí ó sọ kó máa jalè.
Mo gbàdúrà fún tó bá ti bímọ náà, anointing Lúùtù kó wá kọlu ayé ọmọ ẹ̀. Àníṣe mo gbàdúrà fún tó.
Listen to all these kind of things that Auto Bola is saying. Now, nígbà tí mò ń sọ lọ́yà àkíjọ pé Auto Bola ní gángangan, ẹ kì í gbàgbọ́. Auto Bola, ó wá bọ́ta máa wo àwọn èpè ràbàtì tó ń gbé dára ṣẹ́. Ẹ máa wo èpè tó ń gbé dára ṣẹ́. A speaker o, that is doing her own talk show, talking about her own o. She never mentioned you. You are not even Wasiu's wife. You are not a girlfriend or side chick, or beside mama or side ìyá to Wasiu. You are not his wife. So if I say I like Wasiu now, means that you come out and start doing and start embarrassing yourself. Ó ṣépè fún, ó ṣépè ọkọ ẹ̀. You swear for her husband. You swear for her children, her unborn children's children. Bọ́lá, Bọ́lá, Bọ́lá. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú before kí n tó go further again. Ní gbogbo kéré o, kọ́mọdé kó gbọ́ kó sọ fún toko. So Bọ́lá, àwọn family ọkọ ẹ̀ tó bí ọmọ fún, ìyẹn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ nínú ní ibi ìlú tó wà yẹn, our family put out a word that asked me to put out a word that is the family of the father of the baby father of Auto Bola, that is this very girl with her, ṣé Bukola kọ́ lorúkọ ọmọ yẹn ni, with her, that the family of the father of that child, of Bola's child father, sorry, the family of Auto Bola's baby daddy, want you all Nigerians to please, please, please assist them, beg Bola that Bola should give them their child, that they want to collect the child from Bola because of the way Bola is living and all these things that she's doing in the presence of that girl. Àwọn ò fẹ́ kí ó kọ́ ọmọ yẹn ní ìkọ́kùkọ́ pẹ̀lú gbogbo àwọn òṣì tí Bọ́lá ń ṣe, tá máa ṣépè, tá máa ṣe léyìí, tá máa ṣe gbá, tá máa sunkún wá sí ìwo kíní kankan gángangan kan. Wọ́n ní wípé kò ń ṣe àwọn ò fẹ́ kí Bọ́lá tọ́jú ọmọ yẹn dàgbà torí oríṣiríṣi àwọn nǹkan tí Bọ́lá ń ṣe yẹn. Wọ́n láwọn fẹ́ gba ọmọ yẹn ní ọwọ́ Bọ́lá, pé kẹ́ bá wọn pariwo Bọ́lá síta pé kó gbé ọmọ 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 àwọn fún àwọn o. So the family of the baby daddy want to collect their child from Auto Bola. They want you all to beg Bola to give them their daughter. They want you to beg Bola to give them their son's daughter. That they don't want the girl to be with Bola again because of all these things that Bola is doing in the presence of that child, and she calls herself a mother. They don't want that girl to grow up in the same shoes as her mother, because her mother is not putting out a good example to her, that she's teaching that child, that child will be learning about bad, bad things from Bola. Pé àwọn fẹ́ gba ọmọ yẹn ní ọwọ́ Bọ́lá, pé kẹ́ bá wọn pariwo Bọ́lá síta pé kó gbọ́mọ ọmọ àwọn fáwọn. Wọn náà àwọn fẹ́ gba ọmọ lọ́wọ́ Bọ́lá, ipe kẹ́ bá wọn pariwo síta pé kí Bọ́lá gbọ́mọ àwọn fún àwọn o. Àwọn ò fẹ́ pẹ̀lú gbogbo nǹkan tí Bọ́lá ń ṣe lójú ọmọ yẹn, kọ́mọ yẹn má lọ yàyàkuyà, kó má lọ pé kò ń ṣe ẹ̀kọ́ gidi ni Bọ́lá ń kọ́ ọmọ yẹn, kò ń ṣe àwọn nǹkan gidi ní ọmọ yẹn ń rí ní ọwọ́ ìyá ẹ̀. Ipa àwọn fẹ́ gba ọmọ àwọn ní ọwọ́ ẹ̀, pé kẹ́ bá wọn gbé Bọ́lá kó gbọ́mọ àwọn fáwọn, kẹ́ bá wọn pariwo Bọ́lá síta pé kó gbé ọmọ àwọn fún àwọn, kó dá ọmọ àwọn padà sí ọ̀dọ̀ àwọn o. Àwọn ò fẹ́ kí Bọ́lá tọ́jú ọmọ yìí mọ́. Wọ́n ní ká sọ síta in case of incasity tí wọ́n bá gba social service bá gbọ́mọ náà, táwọn bá gbọ́mọ náà, kó má dàbí ẹni wípé bóyá ẹ fẹ́ máa bú àwọn àbí nǹkan kan bá làwọn ṣe sọ síta. Gbogbo aládẹ mọ irú ìwà tí Bọ́lá ń wù. Wọ́n náà àwọn ṣàfẹ́ gba ọmọ ọmọ àwọn, pé kẹ́ bá wọn pariwo Bọ́lá síta, kẹ́ bá wọn pariwo ẹ̀ pé kó gbọ́mọ àwọn fáwọn, kó gbọ́mọ àwọn fáwọn. Kò ń ṣe ìyá alálùbáríkà, kò ń ṣe ìyá tí ọpọlọ ẹ pé. Àwọn ò fẹ́ gbogbo nǹkan tó ń ṣe lójú ọmọ yẹn, ìkọkúkọ ni nǹkan tí yóò dá lọ́mọ yẹn máa kọ́ lọ́wọ́ ẹ̀, kò ń ṣe good example, pé kí Bọ́lá kẹjọ kẹ bá wọn pariwo Bọ́lá síta kó gbọ́mọ fún àwọn o. So mo ti jíṣẹ́ wọn bẹ́ẹ̀ yẹn. Ẹ tún bá mi, ẹ bá mi forward, ẹ bá mi share ètò yìí so that àwọn èèyàn, please let me share this particular clip So that people, because the family wanted to go viral, they are begging, they are pleading, they are pleading for the sympathy of all Nigerians should please beg this woman to give them their daughter, beg this woman to return their son's daughter with her because of all these things that she's displaying in the presence of that child. And the child is, she's turning to an adult very, very soon. Kò ń ṣe nǹkan gidi nìyẹn. Charity máa sọ pé ó máa ń begin at home, pé kẹ́ ẹ jọ̀ọ́, pẹ̀lú gbogbo nǹkan tí Bọ́lá ń ṣe yìí, àwọn ò fẹ́ kọ́mọ yẹn kó kọ́ irú àwọn ìwà yìí, àwọn ò fẹ́ kí ọmọ òun máa káwọn ọmọ ọmọ àwọn wà ní irú vicinity, irú toxic area bẹ́ẹ̀ yẹn, ń pé kẹ́ ẹ jọ̀ọ́ o. Mo ti sọ ìyẹn tán, ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Now, ìyá Ebony Títí is one of the old customers or customers, ex-customer of Auto Bola. The woman is, I mean, the woman is the likes of Rosula, Madam Rosula, olówó ogbó tó ń ṣílẹ̀kùn fólè. Madam Titi Ebony, come here. I don't know you from Adams, but mo fẹ́ béèrè nǹkan kan ní ọwọ́ yín ni. Are you alright in any way? Like, are you sure there's not something wrong somewhere? I mean, you look at gbogbo ilé ayé yìí to do business with. It is Bola, a derailed person that you decided to go into business with. Look at the way she's embarrassing you to the whole wide world. Yes, you are helping her. Àmọ́ ṣé wá sọ pé ní gbogbo orílẹ̀-èdè tẹ́ ẹ̀ ń wò yìí, ẹ wá rí ẹni tẹ́ ẹ fẹ́ bùn lówó, ẹ wá rí ẹni tẹ́ ẹ fẹ́ ṣe business pẹ̀lú? Auto Bola tí ọpọlọ ẹ̀ tí nǹkan ti sá sí ọpọlọ ẹ̀ lẹ́wà fẹ́ lọ bá ṣe business. Ẹ wá wo bí Bọ́lá ṣe ń yẹ̀yẹ́ yín kiri. Irú owó wo lẹ̀yin people yìí nítorí Ọlọ́run? You will see upcoming bloggers. You will see people that need this help. But no, it is the people abroad that you are giving money to. Like, you want to give money, you want to empower. You are giving, you are empowering someone. The people abroad, in Canada, in America, in the UK. That is where you now look at it. Let me be giving this lady money. Bọ́lá tó wà ní Canada lẹ́ ń kó owó fún. Àwọn èèyàn wà níbí tí wọ́n ti rí owó tí wọ́n need help. Àwọn tó wà ẹ̀yìn àti Madam Rosula. Why is it that it is only these people abroad that you people are rendering help to, giving money? There are people in Nigeria that need the money. Even though maybe it is just speakers or bloggers you want to give money, you want to help, empower, like you all say it. How come it is not the ones in Nigeria, the young ones that you are supposed to be empowering with such money? Not the people abroad that are where the grass is greener, that are fortunate to be there to make good living for themselves. It is those ones that you are supposed to be giving money to. Now, at the end of the day, look at how you are all getting embarrassed on that same platform. Look at how you are getting embarrassed from the same people that are in abroad, on top of your money, on top of your help. Ó ṣe wá jẹ́ wípé ṣé kò ṣe pé nǹkan ẹ̀mí ó ti wà nínú àwọn owó tẹ̀ ń dá ẹ̀? Bọ́lá tó jẹ́ pé pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wà ló ń dà Bọ́lá pẹ̀lú àwọn èpè ràbàtà tó ń gbé àwọn èèyàn ṣẹ́. Ẹ wá wò ó tí ẹ wá nípa ẹni ìlú yẹ kẹ́ lọ máa bùn lówó, kẹ́ máa ṣe business pẹ̀lú. Ẹ wo bó ṣe ń yẹ̀yẹ́ yín kiri, ẹ wo bó ṣe ń post fọ́tò yín, post gbogbo nǹkan, ẹ wo bó ṣe expose secret yín, ẹ wo bó ṣe ń yẹ̀yẹ́ yín lẹ́ni tó jẹ́ pé ẹ ṣe láàánú, ẹ ṣe business pẹ̀lú ẹ kébi má pakú. Nítorí pé format pé ọkùnrin gbalé lọ́wọ́ mi, Wàsíù rẹ́kì mi, irọ́, àwọn irọ́ ràbàtà. Ẹ wá wò ó títí pẹ̀lú àwọn èpè ràbàtà tó ń gbé, ṣe bá bí amọ́lẹ́pẹ́ra yín tó ń gbé àwọn èèyàn ṣẹ́, òun wá ní ẹni tẹ́ ẹ wá ṣe kí ni lẹ fẹ́ lọ nífẹ̀ẹ́ sí, máa bùn lówó, máa kó owó fún. At the end of the day, ṣé rí bó ṣe yẹ̀yẹ́ yín báyìí? Torí mi ò mọ̀ yín rí, òun ló jẹ́ ká mọ̀ yín. Mi ò dá yín mọ̀, ó ti jẹ́ ká rí yín báyìí. Ẹ wá wo bó ṣe ń yẹ̀yẹ́ yín, bó ṣe ń wọ́ yín sílẹ̀, bó ṣe ń tutọ́ lóyún lórí yákayàká. Ẹ wo bó ṣe ń yàmàyàmà yàkàyàká yín. Ẹ now, ṣé ká wá máa nà Bọ́lá fún yín nísìnyí? Nítorí pé ẹ̀yin gan lèmi rí pé ẹ wà at fault, unless tó bá jẹ́ pé ó ní nǹkan ẹ̀mí tí ó wà nínú àwọn owó tẹ̀ ń fáwọn tó wà l'abroad yìí, tó bá jẹ́ pé ó ní nǹkan ẹ̀mí tó ṣe jẹ́ pé àwọn tó wà l'abroad ibi tí ilé ayé wọn ti máa da lẹ rò pé ó yẹ kẹ́ máa fún, lè máa ṣe láàánú láwọn tó wà Nàìjíríà ò tí ì rí oúnjẹ jẹ. Ẹ́ They are struggling bloggers, speakers here. People that you can empower to empower people. You know, if you empower me, I am also going to empower another person. That person will empower another person. That is how the circle will be going to. But no, it is people that are where they're supposed to be actually be. They are supposed to be the one empowering because they are where their life will get better. They are fortunate to live what location 9 that we call Nigeria. They are lucky. They are fortunate enough. But no, you people are not doing that. You people are not what? You are not doing that. Let's go on. So Maureen came out and started, yes, Bola started attacking Maureen based on the MFM Mountain of Fire Pastor Abi Prophet Daniel Olukoya that Maureen has been treating for quite a lot of time now, or quite some time now, so rather. So Bola has been out, you know, attacking Maureen concerning the case, this, that, that, that. Maureen came out and said MFM gave Bola $700 to Bola for Bola to attack her or throw the case away or something, something like that. Maureen, I don't expect you to actually look or read meaning to such because you are a blogger. Bola too seems to, you are a speaker. Bola is a speaker too. Even if they pay Bola, she's working. Iṣẹ́ ó gbaṣẹ́ ni. The same way somebody gave you the job of this Olukoya is the same way the Olukoya people decided to give Bola money too, to do what, to treat the case. So I don't see how that is supposed to be like a border to you because you guys are basically doing your jobs. You were paid for the job you are doing, Maureen. Auto Bola too, fortunate enough, ó gbaṣẹ́, wọ́n fún lówó. She's doing the job too. Although it is not all bloggers or speakers that have integrity. Kò kí ń ṣe gbogbo speaker or blogger ló ní integrity. Tó bá jẹ́ pé èmi ní èmi ò lè gbarú owó náà, mi ò lè ṣerú case náà. At the same time, tí n bá tiẹ̀ máa ṣe, kò kí ń ṣe the other speaker tó ń sọ̀rọ̀ nípa yẹn lèmi fẹ́ máa hammer. Àwọn tó gbé ẹjọ́ wá fún speaker yẹn ló yẹ kémi máa bá deal. Ká ní pé mi lẹ́mẹ̀fẹ̀ ń gbé iṣẹ́ yẹn fún o, rather than kí máa drag Maureen. Rárá o, àwọn tó gbéṣẹ́ fún Maureen lèmi máa drag. Ní pé o níbo ni ẹ̀yin tẹ́ ẹ gbéṣẹ́ fún Maureen ṣiṣẹ́ owó ẹ̀ ní, so mi ò lè bá Maureen fa anything. Ó ń ṣiṣẹ́ owó títí ẹ̀ ní. So òun náà jókòó, wọ́n gbé case wá bá ní, ó ń ṣiṣẹ́ owó ẹ̀ ní. So òun kọ́ ni èmi máa face, ẹni tó gbéṣẹ́ wá fún lẹ máa face. Òun ló yẹ kí blogger tẹ́ bá gbéṣẹ́ yẹn fún kó ṣe, not any, not kó máa drag the blogger yìí rárá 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 àti rárá rárá. Blogger kan ò lè shut blogger ẹ̀ ní ìlẹ́nu mọ́ rárá o, kò ṣe rí bẹ́ẹ̀, kò ṣe ṣe bẹ́ẹ̀. So I don't know why you are getting so mixed up with it, Maureen. At the same time, I appreciate all the work you've been doing, but it seems what seems to be bothering me with your pattern sometimes is, first off, look at, I don't know the people I want to gbéṣẹ́ fún yín. Do they really want to prosecute these people or they just want to create awareness? There's a way you create awareness. Okay, look at Genesis. I believe that Genesis will not even exist again. More surprised. It was yesterday I was just feeling that I saw Olubori in a church dancing. And I'm like, ah. So wọ́n ti close down church Olubori. Irọ́ ni o. Pẹ̀lú gbogbo ẹnu Maureen. Ah, ah. Olubori tó wà ní the same UK pẹ̀lú ẹ̀. Wàláì. I'm surprised that the church of Olubori is still open. O. I'm even surprised she still exists itself. And I'm like, ah, ah. Ṣé Maureen ṣiṣẹ́ àbọ̀ lábọ̀ ni? Àbẹ̀wò ni gbogbo ẹnu? Àbẹ̀wò ni gbogbo ẹnu? At the same time, Maureen, the only one, the job that me, I would have appreciated you to do very, very well is the one of Sam Ojo, because you were almost married to Sam Ojo. So how come you are dragging all this Sakamanje that everybody know, all these business people, corporate business people that call themselves pastors or prophets? You know, how come you've not talked about Sam Ojo own? At least that one, it is you. You were almost married to him, and you know he's a fake pastor. You know all the atrocity he committed, the one he committed to you. I guess, well, how come you've not dragged Sam? Because Sam Ojo is still existing in his church. And I'm wondering, how come Maureen is not dragging this one? This one, you were always married to him now. This one self bad pastor, this one's where you talk. How come you've not dragged that one? Anyway, Mo kọ̀ yàbàrà síbẹ̀ ni kò kàn mí àmẹ̀bọ yìí náà nìkan. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Pásítọ̀ Fúnkẹ́ Adéjùmọ̀ Bọ́ọ̀bí, ó sunkún ẹ̀, ó sunkún ẹ̀ o, ó sunkún ẹ̀ o.
If your husband's life does not appreciate after marriage, you are a witch.
Ó ń bá yín wí o.
Therefore shall a man leave five letter words and cleave six letter words. The path of the job to him. If your husband's life does not appreciate after marriage, you are a witch.
I just want you people to hear that side very, very well. Mo fẹ́ kẹ́ gbọ́ side yẹn dáadáa ni. That is a Pastor Fúnkẹ́ Adéjùmọ̀, àbí kí lórúkọ jẹ́ ń orúkọ yẹn ràn. Yeah, Fúnkẹ́ Adéjùmọ̀, yeah. This our able pastor. Remember one time, one pastor that said that she come and use a she had son abi daughter virginity, I mean virginity as a clinical point of reference. Or the one that she went to a church in the UK that they should be donating $1,000 or something like that. Yes, she's that fundraising pastor, prophetess, parading herself up and down. Fundraising. To get it. Now, did you listen to what she just said? That if you are married and your husband's life did not appreciate, that makes you a witch. Ew! Look at what that woman just said, Funke Adejumo. Now, mo mọ̀ pé many, many people have been abusing or dragging or all those kind of things. How come Africa actually make women slaves, all in the name of marriage? So if a man decides to be lazy and laid back, it is the fault of the woman, abi? And please, who are those people that are clapping their hands when she said that? Who are those people? Because èèyàn wá rọ̀fù lẹ́nu rẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa hail ẹ̀. Bóyá wọ́n kàn tiẹ̀ ń ṣe ẹ̀ pé mò ń gbà míì. Tí èèyàn bá ń wo wèrè, á máa rò pé bóyá òun padán wèrè kan ni. How can you open your mouth and say that? Èmi ò bá ẹ fà á o, Adéjùmọ̀. Since she said that, let us say thank you to her. In fact, ọ̀rọ̀ tó sọ yẹn jẹ́ ká ní òkè. Dansaki ẹ, Fúnkẹ́, come here now. Based on what you said, based on your own analysis, eléyìí simple bàjẹ́bàjẹ́. You are a godmother to Prophetess Naomi. This is you.